Àti react sí assertion kan lánàá lórí Facebook tẹ́nìkan sọ wípé àkókò mọ tí wọ́n ń ṣe pẹ̀lú case Abdulrahman náà gbọ́n kankan parẹ̀ mọ́. Mo á kọ síbẹ̀ wípé níjẹta nìyẹn pé tó bá fẹ́ mọ̀ nípa rẹ̀, case náà ń come up ní ọjọ́ Wednesday tí í ṣe 2nd of July. Kódà mo describe kóòtù ńbẹ̀ ń pé ní High Court number 2 ní Kwara State. Kódà mo tún sọ aago tí kóòtù ó sì ti pa, aago 9 ni. Ẹni tó bá ní interest láti fẹ́ wá mọ tí ń ṣẹlẹ̀, tí ò bá lè dúró de ìkankan nínú àwọn ìkànnì tí ẹ ti ń gbọ́ wá yìí, bóun náà gbìyànjú tó wáyé pé ṣé Ọlọ́run ló fẹ́ ṣe, kó travel wá sí Ìlọrin, kó wá sí kóòtù tá a wí yìí, kó wá fojú ara rẹ̀ rí. Ó better ju kéèyàn máa sọ ohun tójú yàn ò tó lọ. So mo afford àti sọ kíní yẹn sórí social media níbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, eléyìí tí a jòkó lé nìyí, òun ni ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà tí High Court yóò sit lórí case Abdulrahman àtàwọn yòókù rẹ̀. Lónìí tá a wá jòkó ẹlẹ́ẹ̀kẹfà yìí, òmíì tá a bá jòkó, pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ lókù tá a gbọ́ níbi tí Ọlọ́run kún wa lórí case náà dé. Ó rí àgan. In fact, láti bí 20 ọdún, 20 ọdún àtàbọ̀ tá a ti ń ṣiṣẹ́, tèmi ti ń ṣiṣẹ́ lọ́ọ̀yà yìí bọ̀, eléyìí làkọ́kọ́ rí criminal case tó serious báyìí tí ó yá tó báyìí. Ó yá púpọ̀ torí, in fact, ní àwọn ọjọ́ mélòó kan sẹ́yìn tí ẹ béèrè yẹn, nínú àwọn interview tí mo grant, mo ní láti ṣàdúrà fún ọ̀gá wa adájọ́ tó ń gbọ́ ẹjọ́ yẹn. Òun ò fi ààyè ràkàtì àkankan kalẹ̀. Tí kì í bá ṣe pé tìtẹ̀mí tó jẹ́ bí ọ̀sẹ̀ 2 àbí nǹkan kan, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ là ń gbọ́ case yẹn látijọ́ tó ti bẹ̀rẹ̀ títí tó fi di èmi. Nítorí jẹ́ kélé yìí ó pé bí ọ̀sẹ̀ 2 àtàbọ̀ náà ni pé àwọn agbẹjọ́rò gbogbo olùjẹ́jọ́ àti prosecutor, wọn ní láti lọ kọ written addresses wọn kí wọ́n exchange ẹ̀ lójú ó pẹ́. So látẹ̀yìnwá tá a ti ń bá a bọ̀, wọ́n ti gbọ́ gbogbo ẹlẹ́rìí olùpẹ̀jọ́ tán. Àwọn olùjẹ́jọ́, ńjọ́ kan ṣoṣo la gbọ́ defence gbogbo wọn. Wọ́n sì adjourn case fún adoption of written addresses, èyí tá a ti ṣe láàárọ̀ yìí náà. À ń ṣe é tán náà la jáde síta yìí. Wọ́n sì adjourn ìgbẹ́jọ́ yìí sí 31st of July, ọjọ́ 31 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Òun náà nílé ẹjọ́ ò fi ìdájọ́ ó ṣe dá o, ó ṣe dá o, báyìí ló ti rí, báyìí kọ́ ni wọ́n fi ìdájọ́ lélẹ̀. Ọlọ́run kó dá ẹ̀mí gbogbo wa sí di ọjọ́ náà. So gbogbo àwa tí a bá fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ níbi case yẹn, ibi tó dé dúró nìyẹn. Wọ́n fẹsẹ̀ ra case Abdulrahman mọ́lẹ̀ ní Ìlọrin. Àìṣe bẹ́ẹ̀ níbí, torí wípé ìdájọ́ òdodo kálukú máa ń rí níbí ni àwọn èèyàn fi ń sá wá yín láti ìlú míì gan láti wá béèrè ẹ̀tọ́ wọn, torí wípé ìbẹ̀rù Ọlọ́run làá fi ṣe gbogbo ohun tá à ń bá ń ṣe nílọrin níbí. Ó yàtọ̀ sáwọn ìlú míì. Gbogbo ẹni tí òun náà bá fẹ́ káyé ó máa ròyìn òun àti ìlú òun pẹ̀lú dáadáa, kí kálukú náà gbìyànjú àti máa ṣe òdodo nílùú wọn. Tí kálukú bá ń ṣòdodo nílùú wọn, ẹ rí i páwọn èèyàn máa wá òdodo wádọ̀ tí náà bí wọ́n ti ń wá wá sí ìlú Ìlọrin.
Òfin ní sísọnù wípé ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́
Ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́ lọ. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ ibẹ̀ ń gbá tí kálukú mọ̀ pé táwọn bá dúró nílùú tí ìwọ tó ń sọ bẹ́ẹ̀, nígbà tó mọ̀ pé táwọn bá dúró nílùú yín, àbòsí lẹ́sẹ̀ ni òjé wọn dúró lù yín. Àwọn èèyàn sì mọ̀ pé àìfọwọ́ bo òdodo lójú nílọrin, kódà kó já sí pé ara wa tó bá bá wí á ṣe. Òun ló jẹ́ kálukú ó máa sáré wá sí ilẹ̀ yìí láti wá béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹni tó bá há sí.
Ṣeun, adúpẹ́ fún.